Radio that serves you with information across the globe and more to take you through your daily activities. Jubilee 99.7 FM, Lagos. We are your prestigious news, talk and sports station with unique programs and shows to entertain and inform you about happenings around the globe. You can listen to us via our mobile app on Google Play Store or via our website on www.jubileefm.com. Also, follow us on all our social media handles: YouTube, Facebook, Instagram, Thread and Twitter at Jubilee 997 FM Lagos. Jubilee 99.7 FM Lagos, because you love it. Love it.
Are you looking for the right place to advertise your business at affordable rates? Well, don't look any further. Call the number +234 708 884 1490 for all advert placement, jingles, interviews, announcements, and lots more. Jubilee 99.7 FM Lagos. Because you love it. Are you looking for the right place to advertise your business at affordable rates? Well, don't look any further. Call the number +234 708 884 1490 for all advert placement, jingles, interviews, announcements, and lots more. Jubilee 99.7 FM Lagos. Because you love it.
Jubilee 99.7 FM, because you love it. Jubilee 99.7 FM, because you love it.
Ọmọlúwàbí Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jí báyìí nàbí bẹ́ẹ̀ kọ́.
Oh, really?
Àwọn kì í káàsán lórúkọ Ọlọ́run ọba mi òkè ọba àjọkí ayé àṣàkí ọ̀run ọba tó ti wà káyé tó wà yọ wà nígbà tí ayé ò bá ní sí mòun lọ́ba káká tirẹ̀ká àgáàgà tirẹ̀ká onígbẹ̀dú ògo alùdẹ̀mùdẹ̀mù wòmíwòmí olórí àríran àbìntì kan pèrèmù gbogbo ara kìkì ọ̀wà èkó àìsà ìdíbàjẹ́ ọba tó jẹ́ pé gbogbo bàbá ìlànà bu ọlá fún ọ. Tó a bá sọ ó yẹ ká bá bẹ́ẹ̀ ni ìkànnì Jubilee 99.7 FM, ìkànnì tó lára tó ń dàrá ń gbogbo ìgbà. Àwa àyíṣà lára àgbà yìí dá àwa gangan lálàrọ̀ òun wọ́n ń gbà dá lọ́wọ́ wa ni Elédùmarè lọ́jọ́ orí bẹ́ẹ̀. Wọ́n ní ká ṣe bẹ́ẹ̀ ká sì bá bẹ́ẹ̀ ká yẹ̀ wò kí gbogbo ẹ̀kọ́ dùn kọ́ dún. Aago kan la lásọ fún yín pápàdé nígbà tí mò ń dágbére lórí ètò òwúrọ̀ láàárọ̀ mo lápàdé láago kan nínú àwọn ìṣẹ́jú ìhun ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ṣe bẹ́ẹ̀ lọ ti lọ. Àtúntìdé o bá a ti mọ́ láǹfààní àyèrè Pascal òun fọ́nà bọ̀ màbí.
Yeah, you're right. You're right.
Àtijọ́ dé lọ́sàn-án tòní bò ní.
Yeah, I'm very well. I'm okay.
We're gentle. Ọjẹ́ ń tún káàbọ̀.
All right, you're welcome to the another edition of No Holds Barred conversation here on Jubilee 99.7 FM Lagos. It's your prestigious talk, sports, and news station. And of course, this program is put together to Bring together people that matter in the society as they hold various positions. So we bring them here so you can ask questions and demand answers from them. So today, and on the edition of No Holds Barred Conversation, we're hosting the Amalgamated Union of App-Based Transporters of Nigeria, isn't it, Asiko?
Ẹ bó ṣe rí náà nù ẹ ẹ̀pà tí ń pariwo láti bí ọjọ́ bíi mélòó báyìí pé á gbé àwọn ẹja ńlá tó sọ nílẹ̀ omi, á gbé wọn wá. Ìwọ wá ṣe bẹ́ẹ̀, ó tún gbé nǹkan tó tún da lọ́sàn-án tòní. Alága ọ̀hún ti lé báyìí, wọ́n ti wà ń kalẹ̀ pẹ̀lú wa nínú kulu lọ́sàn-án tòní. Lóun ojú mi báyìí sí ọ̀sìn nǹkan.
Me, I want to ask you that have you worked in the palace before?
Àbí bó?
Because omo, all these things you are doing there, you are giving me palace feel as if I'm inside the palace. I'm the king. You are showering me with. I'm the king. You are the.
Èmi wá ń kí ọ.
You are the palace.
Ọ̀dà rẹ̀ ọ̀pọ̀ sí wàhálà. Ọ̀dà, ẹ káàsán sá, ẹ káàsán mà, ẹ káàsán gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá fẹ́ dé. Gbogbo ẹ̀ náà láǹfààní àti tú yẹbẹyẹbẹ rẹ̀ síta, àwọn kùdìẹ̀kudiẹ àtàwọn ìdojúkọ tá a máa ń rí níbi àwọn ọkọ̀ ilé tá a máa ń wọ̀ lórí ẹ̀rọ ayélujára káàkiri. Alága ti ìpínlẹ̀ Èkó, Comrade Jaiyesimi Azeez, wọ́n ti wà ń kalẹ̀. Olórúkọ mi ni wọ́n, Azeez Toyib Azeez. A kí yín káàbọ̀, ẹ káàsán sà síkànnì Jubilee 99.7 FM.
Ẹ káàsán, olótù.
Yes sir,
ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán gbogbo Nàìjíríà. Good afternoon, Lagos. Good afternoon, presenter.
All right, it's good to have you. Welcome to the show. This is No Holds Barred Conversation, and here we just say it as it is. We're not holding back anything. So we would like you to give us an overview of everything concerning the Amalgamated Union of App-Based Transport Workers. No hold back anything. No, just tell us as it be. Tell us the reason why the union was formed. We want to know how the union works. We need Nigerians to be well abreast of what this union is all about, because from all indication, it feels like people are not aware of the runnings of the Amalgamated Union of App-Based Transport Workers of Nigeria. So kicking up first, we understand that unionism is the policies and practice of trade unions, particularly those concerned with protecting and furthering the rights of workers. So to this end, give us an overview about what the Amalgamated Union of App-Based Transport Workers of Nigeria is about.
Okay, thank you very much. I will say it in plain terms. Amalgamated Union of App-Based Transporters of Nigeria, a trade union, the umbrella body for anybody doing any business with app. When I mean I said app, I mean using technology. If you are driving, you are using technology like e-hailing driving, app-based workers, those dispatch riders, anything you do, even though if you are riding a bicycle and you are using app to do transportation and earn money, this is an umbrella for you. So that's what we do. And the union was approved by Federal Ministry of Labor and Productivity by January this year. And to God be the glory, we've gotten our certificate for trade union. So we are certified trade unionists, and we are union for everybody in Nigeria that does transportation with technology.
Okay, listeners out there, I want you to know that you can be part of the conversation on the No Holds Barred conversation. All you have to do is call us on 0704 100 8997 or 0704 100 7997. You can also call us on 0805 251 9337. I'm sure you have plenty of questions to ask the chairman of the Lagos State chairman of the Amalgamated Union of App-Based Transport Workers here in Nigeria.
Tó ẹ ọ bàbá wa Comrade Azeez, tá a bá ń bi ni lóòótọ́, ẹ̀ ń sọ̀rọ̀ nígbà tẹ́ ń sọ lólóyìnbó lẹ́ẹ̀kan wípé ẹgbẹ́ Amalgamated yìí pé ó wà fún gbogbo àwọn tó ń wọ ọkọ̀ lórí ẹ̀rọ ayélujára, bóyá iṣẹ́ àti rìn ìrìn kan, bóyá lórí ayélujára àbí nǹkan kan ni, àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ ni sà.
Tá a bá wá ní ká wò ó nísàn, torí Yorùbá nísàn láàrin ajénímúni pẹ́kọ̀rọ̀, ẹgbẹ́ tá à ń pariwo rẹ̀ yìí, Amalgamated Union of App-Based Transporters Workers of Nigeria, kí lẹ tó gan ní pàtó? Kí lohun tẹ́ ẹ dì mú gangan nísàn?
Ẹ ṣe gan, olóòtú. Amalgamated Union of App-Based Transporters of Nigeria.
Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe pé yẹn sà.
Ok, amalgamated, ẹ má bínú.
Nǹkan tá a dúró lórí náà tá a já mọ́ gangan ni pé a fẹ́ rí dájú pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa l'Ékòó, ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, a jẹ́ kó ní òmìnira.
Fúnra wọn.
Bẹ́ẹ̀ ni, nítorí pé oríṣiríṣi ìjàmbá, oríṣiríṣi security challenges.
Àwọn ìpèníjà lórí ọ̀rọ̀ ètò ààbò.
Àdàfún yín mi.
Ẹ ṣeun.
So gbogbo àwọn nǹkan yẹn làwọn ọmọ ẹgbẹ́ wa ló ń kojú wọn. Ó dẹ̀ pọ̀ gan to the extent tó yẹ pé nígbà míì ẹlòmíì lẹ́nu iṣẹ́ tó ń ṣe, ó ń kó ìjàmbá tó dẹ̀ pé tí ìjàmbá yẹn bá ṣẹlẹ̀, àwọn tó ṣe wọ́n ní ìjàmbá yẹn, a ní rí wọn, we will not be able to bring them to book.
Nínú pé ànírà kálẹ̀ wọn kálẹ̀ nígbà tí jàǹbá ọ̀hún bá ṣẹlẹ̀ tán, kò ní sí àfilọ́lẹ̀ kan pé nǹkan báyìí ni àwọn tó ṣiṣẹ́ láabi.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó dẹ̀ ń fa ojú pé àwọn app tá à ń lò tá a fi ń ṣiṣẹ́, wọ́n they believe in the riders more than the drivers, the people that own this business. Gangan mo mọ̀ bóyá nǹkan tí mo sọ yé.
Nǹkan tẹ̀ ń gbìyànjú ni pé wọ́n nígbàgbọ́ lọ́wọ́ àwọn tó ní iṣẹ́ ọ̀hún gan pàtó ju àwọn tó ń wà lọ.
Ìdí ìtorí yẹn ni pé àwa tá à ń wà, because bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, mò ń wa mọ́tò, mò ń ṣiṣẹ́ gan, iṣẹ́ gan ló gbé mi dé bíbá.
Kábíyèsí.
I have to get a trip to this place. Nǹkan tí mo ń try láti sọ ni pé àwọn èèyàn wa, tí àwọn rider wa tó bá request wa, wọ́n máa rí wa, wọ́n máa rí ojú wa, wọ́n máa rí orúkọ tá à ń jẹ́, wọ́n máa rí mọ́tò tá à ń gbé bọ̀. Ṣùgbọ́n tẹ́ àwọn ò ní rẹ́ni tó ń pè wá, ẹlòmíì lè pera ẹ̀ ní ghost, ẹlòmíì lè lóhùn Iyemọja, ẹlòmíì orúkọ oríṣiríṣi, a ní rẹ́ni tó ń pè wá. But tí wá ni pé ká ṣáà lọ gbé wọn, àní ibi tí jàǹbá yẹn dẹ̀ ti ń wà nìyẹn, because tá a bá débẹ̀, ẹni tó fẹ́ lọ gbé o mọ̀ bọ̀, òun ti mọ̀ ẹ́, ó mọ mọ́tò tó ń gbé bọ̀. So ẹlòmíì gan tó fẹ́ já mọ́tò gbà, á ti ríru mọ́tò tó ń gbé bọ̀, Iyemọja ló request ẹ̀, tiẹ̀ ṣáà ní gbé, because app company ò rán yín iṣẹ́, ẹ̀ ṣáà gbé kó yọ commission tiwọn ni. Tó bá dẹ̀ ti yọ commission wọn, so they are more of the rider centric. They don't really care about the driver, and at the same time the drivers are the one that own this business, because we contribute 95% to the business. We own our car, we fuel it. Even some of our members that took cars on hire purchase or rental, they pay. So the app company just taking, using, I don't know the admin more.
Wọ́n kàn lò fi ṣe pé kọ́kàn ṣáà máa lò pé kó lè jẹ́ ìdáàbòbò àbí?
wọ́n kàn ṣáà ń lò wọ́n kàn wọ́n ṣáà kàn kó wa lẹ́rú. They are our slave masters.
Kábíyèsí.
Wọ́n kó wa lẹ́rú ni, because mi ì rí ibi téèyàn máa ti contribute 95% tó jẹ́ ni tó ṣe 5% òun ló ń determine iye owó tó máa fi ṣe business yẹn.
iye ìgbésẹ̀ bí ó ṣe gbé.
They are the one that decide the price mechanism of the business, which is not supposed to be so. And that is why the Amalgamated Union of App-Based Transporters are here to right those wrong, to communicate with them, to collaborate with them if they agree collaboration, to bring them on a bargaining table, because it is our business. And we give glory to God that this is the first time it happens anywhere in Africa, because in Nigeria, e-hailing is a gold mine, and it is just gazetted into Nigerian constitution. So for that fact, this union is the one in charge of anything that has to do with transportation using app in this gig economy.
Okay, Real quick, while the chairman, Comrade Jaiyesimi Azeez, was answering questions asked there, the Lagos State Secretary of the Amalgamated Union of App-Based Transport Workers just walked in.
Ẹ ṣeun gan.
We want to say a very good afternoon to you, Comrade Seun Ayoola. Thanks for joining us.
Thank you so much. Good afternoon, Nigeria. Good afternoon, Lagos. Thank you so much, Jubilee FM, for giving us this opportunity.
I'm sorry for being late. I had to drop a letter off at the airport. Thank you so much.
All right, thank you very much. Let's let you all know that we're live on Facebook. You can, and on YouTube also. The handle is at Jubilee 997FM Lagos. You can follow us live on Facebook and on YouTube is at Jubilee 997FM Lagos. You can also be part of the conversation by calling us on the number 0704 100 7997 or 0704 100 8997. You can also send us a WhatsApp message. Asiko, you want to help us with the WhatsApp message there, number?
Yeah, it's 080 5251 9337, 080 5251 9337. Àwọn ojú òpó tẹlẹ fi láǹfààní àti darapọ̀ mọ́ wa nínú kulu náà nù àti láǹfààní àti ṣí ojú òpó ọ̀hún lẹ̀ kájọ máa ṣe ní alálàfíbọ̀ ìyọ̀n ní ọ̀sán tòní. Akí akọ̀wé ẹgbẹ́ Amalgamated Union of App-Based Transport Workers of Nigeria, ẹ káàbọ̀ sà.
Ẹ káàsán sá, ẹ ṣé àdúpẹ́.
Ẹ káàsán sà, ẹ káàbọ̀ sí kànnì Jubilee 99.7 FM.
All right. Also, usually the team for the No Holds Barred conversation is always, it's not always just Pascal and Asiko. We've got Osha also in the building. Osha is actually showing us lots of support from, well, I say behind the scene, from where it's really happening. But big up to Osha for being part of this one. So, real quick, let's continue the conversation. Chairman, I'd like to find out basically, really what birthed this union? What gave birth to the union? What are some of the things that was put together? I mean, the members who came together and then decided that no, we need to have a union that will cater for all of these activities for people who patronize the services of online rides.
Thank you very much, sir. The formation of this union started some 6 years ago with some group of drivers after experiencing a lot of hardship come together to decide to change the narrative of the whole e-hailing. And three major associations come together to amalgamate, which is NUPAP W, PETPAN, and NACOB. These three unions have collaboration together, bring ideas and everything together, and Amalgamated Union of App-Based Transporter of Nigeria emerge.
Okay, Secretary, sir, I'm sure you want to lend your voice to what the chairman has just said. You want to add to what he has said there?
Yes, thank you so much. What actually brought about the union? Like my honorable chairman said, it all started some 6-7 years ago when drivers started facing a lot of hardship from all these app companies. My chairman has talked much about the insecurities that we face and the price mechanism and all that. Now we discovered that even though these app companies use algorithm to determine our price, we don't have a say in everything they do. They call us partners, but in the real sense, we are workers. And we are workers that they don't even give the opportunity to determine the price or even the commission they'll be taking from us. And it occurred to us that most times you're always facing different challenges. And you know, these app companies, they have this pattern. They use this divide and rule pattern where they speak to each employee or worker, let me put it this way, where they speak to each worker individually, because they know that once you speak collectively, you have a voice. So they decided to ensure that that unity doesn't occur. But some many years ago, like about 6 years ago, some set of drivers sat down because I don't know if you are aware, about 90% or 95% of e-hailing drivers in Nigeria presently are graduates. Some of us have BSc, some of us have MSc, some of us have worked in different organizations before, and some of us ventured into e-hailing because of the lack of job opportunity in the country presently. And then those drivers put up together and they said, we can't just allow these app companies to be throwing us or to be pushing us right and left, front and back. We need to come together and we need to speak with one voice. And that is how the movement started. And that's the movement that gave birth to the union we have today, Amalgamated Union of App-Based Transporters of Nigeria.
Okay. Okay, so I really want to ask this question real quick. So I understand that when the union's application notice was published, certain app rides, Uber and Bolt reportedly objected. Why was that?
Is it like I explained earlier, they don't want that unity to come into place. They don't want drivers to speak with one voice. They don't want drivers to be liberated. And that is why the moment they heard that the union has been approved, they wrote the ministry and told them not to approve the union, not to give us the certificate. Because they knew that the moment we speak with one voice, even when we sneeze, they'll feel it. You can bear witness to it this year, if I'm not mistaken, when we had the last strike action. Because of the unity in our voices, for the first time in the history of the e-hailing companies, they were forced to change prices 4 times within 1 week. It has never happened since they came into this country. And that is the power that they are afraid of, that they don't want the drivers to have. Because they believe that once the drivers are united, then they won't be able to push them around like they are doing anymore. That is why they decided to write the ministry and tell them to block the certificate. Funny enough, they went as far as telling us that they have to be the one to decide our constitution, that they have to be the one to give us the name we'll be bearing, and they have to be the one to give a major say in every decision that is taken. But because we are so lucky to have people that are competent, people that are intelligent, people that are intellectual at the helm of affairs of the union, they restricted them and they told them, no, this is a union for the app-based transporters, not for the app companies. And for this reason, they are not going to allow them to have their way. And to God be the glory, to the surprise of the app companies, we've gotten our certificate and we are a recognized, legalized trade union in Nigeria, the first of its kind in Africa.
So ẹ ọ bàbá wa akọ̀wé ẹgbẹ́ ọ̀hún, ẹ jẹ́ àwa mú látọ̀dọ̀ yín níbi tẹ́ ẹ gbé dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, kí wàá ní àjọṣepọ̀ tó wà láàrin àti ẹ̀yin àtàwọn tó jẹ́ awakọ̀ lásìkò tá a wà yìí?
Ẹ ṣé olóòtú, àṣepọ̀ tó wà láàrin wa dún régé. Ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò tiẹ̀ mọ̀ nípa ẹgbẹ́ ọ̀hún la ti ń sọ fún, làwa náà la ti ń polongo fún. Gbogbo àwọn tá a dẹ̀ ń bá sọ̀rọ̀, gbogbo at least ní gbogbo ibi tá a ti ń lọ, kò sí driver kankan tí a bá sọ̀rọ̀ àbí dispatch rider kankan tá a bá sọ̀rọ̀ tí ò sọ pé à nǹkan gidi leléyìí, ohun tá à ń wá náà ni. Torí àwọn fúnra wọn fẹ́ kàn tí ń pariwo ẹ̀ tipẹ́tipẹ́ wípé kí gbogbo àjọ fìmọ̀ ṣọ̀kan, kí gbogbo àjọ sọ̀rọ̀ pẹ̀lú ohùn kan, kí a bá lè rí ẹ̀tọ́ wa gbà lọ́wọ́ àwọn app company wọ̀nyí. So nítorí ẹ̀, mo fẹ́ fi ìgbàgbọ́ dá yín lójú pé àjọṣepọ̀ tó dánmọ́rán òun ló wà láàrin wa, bẹ́ẹ̀ ni sà.
Ó wà láàrin. So ọ̀dà èèyàn kan wà lójú òpó. Hello.
Hello, good afternoon, sir.
Good afternoon. What's your name? Where are you calling us from?
My name is Ohiba John Happiness, and this is one of the driver in Lagos. I've experienced a difficult time with Uber that resulted me to sell. And as a result of that, I've been at the front in this early business for us to come together. And I give glory to God that finally the federal government has approved the union. I'm using this opportunity to appeal to every driver in Nigeria that because a lot of things have went wrong on individualism, trying to do one or two things, and different things have happened. That this amalgamated union right now can never be that way. And I'm pleading to every driver, responsible driver, to wait to be, because the app company knows that if every one of us have a one voice in this e-hailing business, they are not going to do what they have been doing right from when they started this business.
Please and please, anybody hearing the sound of my voice, to try as much as they can to register and become the part of this union. And if they are the part of this union, they themselves also can put their input to make sure right things are done the way it ought to. Thank you, and God bless you, sir.
Thank you very much.
Thank you very much. Ẹ ṣeun gan. Tọ́ ẹ káàbọ̀ padà, a sì ń gba àlejò àwọn bàbá wa ẹni tó ń ṣe alága àti akọ̀wé ẹgbẹ́ nínú ilé agbára Jubilee 99.7 FM Lagos. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ alága yún bàbá wa Jaiyesimi Azeez. Ẹ yes sir, ẹ kú ìjókòó sir.
Yes, sir.
Ọ̀dà ká wá wò ó ní báyìí nípa ìṣekúpànìyàn. Ọ̀dà jẹ́ àgbẹ̀ tó wà lójú òpó. Hello.
Good morning.
Hello, good afternoon.
Good afternoon.
Yeah, good afternoon.
Good afternoon, sir.
What's your name? Where are you calling us from?
Yeah, this is Jubril from Otaye. I'm happy to be on the platform today, and our Alton manager is there with you guys.
Okay, Jubril. Okay.
So thank you guys. You are well done. So on the program today, we are so happy having them in our platform. We are so happy with them, having them in our platform, and they have been doing well job with us since we have known them as our managers on the platform out on Lagos, Nigeria. So we are happy to see them, to have them on our platform. And for all the drivers outside there, actually a lot of them have not had the opportunity to be in the platform. So we drivers are working towards this because all these our app workers, they are not doing us well, seriously, because drivers are laboring for them seriously. They are just taking our money automatically. We are outside here suffering for them. They don't even look our side. And we thank God our Alton manager is really, really playing the forward for us. So I'm here to appreciate him for being in the station today. Thank you so much. And thank you, Jubilee FM.
Yeah.
Thank you all.
All right, thank you very much there.
Ọ̀dà ní orí ìbéèrè tí à ń béèrè lọ kó tó di pé ojú òpó ń wọlé, bàbá wa alága, ẹ jẹ́ á lọ báyìí. Ìṣekúpa àwọn tó jẹ́ awakọ̀ nípakúpa tó jẹ́ pé àwọn jàǹdùkú alọ́kólóhunkígbe bó ṣe ń ṣekúpa wọn látìgbà tí ẹgbẹ́ yìí ti bẹ̀rẹ̀, ǹjẹ́ ẹgbẹ́ yìí ti rí nǹkan kan ṣe sí lórí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣe olótù. A ti rí nǹkan ṣe sí.
Lọ́nà wo?
A ti rí nǹkan ṣe sí ní kó tó dìgbà yìí. Màá fún yín lápẹẹrẹ méjì kan. Ó ní kan ní ara wa, a máa ń pe arákùnrin náà ní Tomi Waziri. Lórí bíríìjì Apọ́ngbọ̀n, ó wà lórí trip ní àwọn ọmọ gọ̀fẹ́ yìí attack ẹ̀, wọ́n dẹ̀ yìnbọn fún. Unfortunately fún ìbọn yẹn fọ́ lójú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, arákùnrin yẹn gan ò tiẹ̀ ríran mọ́. But a dúpẹ́ pé mi ì mọ councillor tó ní kò jẹ́ kí kinní yẹn affect ẹ̀. Ó dẹ̀ ń ṣe dáadáa. But nǹkan táwa rí ṣe sí ni, because immediately tí nǹkan yẹn ṣẹlẹ̀, orí Bolt trip ló wà. Tí ìjàmbá bá dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, app méjèèjì yìí tó wà, Uber àti Bolt, wọ́n máa sọ pé wọ́n ò sí lórí active trip. Wọ́n máa delete information wọn tó yẹ pé tí ẹ lè fi trace àwọn tó ṣe ìjàmbá yẹn. Nígbà táriwo pọ̀, tá sá síbi, tá sá sọ̀hún, Bolt yọjú, but at the end of the day, wọn ò ṣe anything lórí ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Tómi Waziri ò ríran mọ́. Káwá tí ká fi tìyẹn lẹ̀, ọ̀pọ̀ ju ọmọ ẹgbẹ́ wa lọ́ ti pa tó máa gba mọ́tò lọ́wọ́ wọn, tó yẹ pé lórí request yìí náà ni. Ibi tó yẹ kí app company ti assist, tó yẹ kó pull information ẹni tó request, because wọ́n rí trip yẹn, wọ́n mọ ẹni tó pè, wọ́n mọ ibi tó ti pè, wọ́n mọ ibi tó wà lẹ́sẹ̀kẹsẹ̀.
Ibi tó ń lọ.
Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, kẹ́ dọ́dọ̀ wọn gan, wọn ò ní rí nǹkan kan ṣe sí.
Ọ̀dà, ẹ jẹ́ àwọn ẹni tó wà lójú òpó yìí, alága. Hello.
Hello?
Hello.
Hello.
Hello. Tómi Waziri ló wà ní online.
Ọ, ẹ káàbọ̀ sà. Wọ́n ní àáfàá sọ̀rọ̀ òjòkó. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sí kànnì Jubilee 99.7 FM. Ọ ti já ojú òpó òun ti já tán bá láǹ. Ó yá, à ń gbọ́rọ̀ yẹ bá rìn sómẹ̀.
So irú ẹ̀kọ́ ṣẹlẹ̀ ní side Abúlé Ẹ̀gbá, doctor tí wọ́n request tó pa, ìyẹn ní kọ́kọ́. A lot of ọmọ ẹgbẹ́ wa, a lot of ìkan Wọ́n request ẹ̀ nígbà tó dọ́nà àjà, wọ́n yí lọ́rùn sínú mọ́tò, wọ́n ju òkú ẹ̀ sílẹ̀. Tá bá bẹ̀rẹ̀ sí ń sọ gbogbo eléyìí pẹ̀lú ẹ̀ náà, àwọn app company yìí, wọ́n profile àwọn rider wọn, owó táwọn fẹ́ commission wọn yẹn lọ́wọ́ after. Even lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá mọ nǹkan tí àwọn driver tó ń face pẹ̀lú ti epo yìí.
A sì ń bọ̀ wá bẹ́ẹ̀. Hello.
Hello.
Hello, ẹ káàsán.
Hello, ẹ káàsán.
Ẹ mà káàsán.
Jubilee FM.
Yes sir, ẹ káàbọ̀ sir. Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ọlámídé Àwòpẹ̀tù ló ń pè yín.
Láti bo sir?
Láti Ìgbọ́dọ̀ ń bíbà mo ti ń pè yín.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ ló wà ńlẹ̀ yìí.
Ọ̀rọ̀ gidi ló wà lẹ̀. Inú mi dùn púpọ̀ fún àwọn tí ẹgbẹ́ wálé mi. Ṣe rí iṣẹ́ yẹn, èmi náà ti bá wọn fara ṣe rí. Mo dẹ̀ jẹ́ lára wọ́n lè sọ pé mo jẹ́ lára foundation member wọn tí láti mọ̀ ṣọ́ bíbá. Ṣe rí àwọn app company yìí, tí ẹgbẹ́ yìí bá lè rí nǹkan ṣe sí app company yìí, problem á solve díẹ̀ ní Nàìjíríà. Slave, just like nígbà tó bá enslave àwọn èèyàn, ẹ jókòó sọ́fíìsì yín, ẹ ń ká owó, ẹ dà àwọn èèyàn síta, wọ́n wa mọ́tò, wọ́n wa mọ́tò látàrọ̀ títí dalẹ́. Tó bá dẹ̀ complain, tí rider tó bá gbé wèrè rider, tí rider yẹn bá yọ wọ́n lẹ́nu, tó bá táwọn náà bá react, wọ́n á dẹ̀ block driver yẹn, wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́ mọ́. Nǹkan tí rider bá ti sọ náà máa ń tẹ̀lé, wọn kì í listen sí àwọn drivers wọn. Whereas àwọn drivers yìí lọ́ fi ń survive, lọ́ fi ń ká owó náà Nàìjíríà. Constitution tó wá máa lè strong, tó yẹ pé anything tí ó máa lè máa guide against gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tí àwọn company yìí ṣe, inú máa dùn táwọn ẹgbẹ́ bá lè ṣiṣẹ́ tó ọ̀sẹ̀, so that wọ́n á lè ní say nínú business wọn tó ń ṣe. Wọn ò ní wọ́n á di pé àwọn kọ́kọ́ wá wọ́n máa fi bẹ́ẹ̀ kó alọ́bẹ̀ jẹ́ ń bíbá. Then owó percentage tó ń gbà lórí trip kọ̀ọ̀kan ó ti pọ̀ jù. Àwọn people yóò ní nǹkan kan, wọn ò ní anything at stake lórí drivers wọn. Àwọn kọ́ ló máa ra mọ́tò wọn, àwọn kọ́ ló máa ra service mọ́tò wọn. Epo títí wọn, ọ̀nà ò dáa. Tí driver bá gbé rider débì kan, tó bá sọ pé à ọ̀nà yóò dá, òun ní wọ́n bẹ̀, rider yẹn á dẹ̀ report, wọn ò ní pẹ́ tẹnu ẹ̀ kí á lọ́ máa block ẹ̀. So mo gbà ládùúrà àwọn ẹgbẹ́ yìí, ọ̀nà àwọn tí wọ́n ṣe iṣẹ́ pọ̀ gan lọ́wọ́ wọn, gbọ́dọ̀ lọ bẹ àwọn boys kan wà tó jẹ́ drivers náà kọ́ mọ bó ṣe máa kó ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ò tí mọ́lì ti fa kíní amalgamated union yìí.
Yeah. Okay.
So ẹ ṣe.
Ẹ ṣeun gan.
Ọlọ́run tó tì yín.
Ẹ ṣeun gan, àmín Ọlọ́run sir.
Thank you very much.
Ọlágbára.
True. True. All right. Do remember you can call us up and okay, we have another call here. Okay. I do want to call us up 0704 100 7997 or 0704 100 8997. We have with us in the studio members of the Amalgamated Union of App-Based Transport Workers of Nigeria. And of course, they're doing well to give us an overview of what the union is all about. With us in the studio is the Lagos State Chairman of the union, Comrade Jaiyesimi Azeez, and of course, the Lagos State Secretary, Comrade Seun Ayoola, talking to us about the union. But real quick, we just want to go on. Should we take this call before we go on this break?
Let's
Okay, let's take this call then.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán sir, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Orúkọ tèmi ni Abọ́ládé Ológun. Mò ń pè Láti Ìkòròdú.
Láti bo sà? Láti Kòròdú. Ọ̀yá, ẹ káàbọ̀ sí kànnì Jubilee. Ọ̀rọ̀ ló wà nílẹ̀ yìí o.
Ẹ ṣé gan sà, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ àwọn ìjọba wa torí pé ìjọba wa gan-an ní púpọ̀ láti ṣe fún àwọn driver. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo jẹ́ one of the driver. Mo dẹ̀ ń lo Bolt, mo ń lo Uber. Àwọn ọ̀gá wa tó wà ń bẹ̀ yẹn, Comrade Jaiyesimi tó wà ń bẹ̀ yẹn, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń try gan fún wa. Ṣùgbọ́n a tún fẹ́ bẹ̀ àwọn ìjọba wa torí pé àwọn ìjọba wa ló fún àwọn app company yìí, àwọn ló ń fún wọn lágbára. Tó o bá fún wọn lágbára, a lè máa ṣiṣẹ́ pé ká bá gbéyàn sìn, ká gbéyàn ní 2,000, wọ́n máa yọ kíní almost 500 nínú 2,000. Ìgbà míì wọ́n máa yọ 600, ó kù 1,300. Nínú 1,300, arepo tàbí pa 2,000 yẹn, a lo mọ́tò wa, a lo ẹ̀jẹ̀ wa, a lo phone number wa, a lo ara káàdì láti fi pe ẹni tí a fẹ́ lọ gbé yẹn. Ẹ wo nínú 1,300 yẹn, èló ní owó, èló ní àwa fúnra wa la fẹ́ mú délé? So à ń bẹ̀ ìjọba wa, ẹ jọ̀ọ́, kíjọba wa bá wa dá sí i.
Torí pé iye tá à ń ra epo ń sìn yìí ó ti pọ̀ jù. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ lára nígbà tá à ń ra epo yẹn ní owó péréte. Ṣùgbọ́n nígbà tó ti yọ owó subsidy kúrò nínú epo, la ṣẹ̀ mọ̀ pé nǹkan táwọn app company yìí, nǹkan tó ń yọ lára wa ó pọ̀.
Tó.
Sọmọ pé tí ìjọba náà ló fún wọn láyé, tí ìjọba ò bá fún wọn láyè, wọn ò ní máa ṣe bó ṣe ń ṣe yẹn. Tá bá gbéyàn báyìí sùn, tẹ́ pé èèyàn yẹn ó fojú wa ráre bí kàn nẹ́tọ̀ọ́ láti jẹun nínú mọ́tò wa, wọ́n lè jẹun tó máa da dọ̀tí, tó máa ṣèdọ̀tí rẹpẹtẹ sínú mọ́tò wa. Tá bá report, kò sí nǹkan kan tó máa ṣe fáwọn. Bọ̀ tó bá jẹ́ pé àwa driver la ṣe mistake, bóyá pé a sọ pé arákùnrin, ó yẹ kó lo belt, ò lo belt, tó wá bí nínú kó wá report wa, wọ́n máa punish àwa driver, wọ́n lè block account wa fódìdí ọ̀sẹ̀ kan. Ṣé wo gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n fún àwọn app company yìí, wọ́n fún àwọn kinní ní agbára gan, wọ́n fún àwọn riders wa, àwọn tó jẹ́ customer wa, wọ́n fún wọn lágbára ju àwa tá jẹ́ driver lọ. Àwa tá jẹ́ driver yìí dẹ̀, àwa la ra mọ́tò wa, àwa la repo sí, àwa là ń maintain ẹ̀. Tí mọ́tò ò bá standard, tó bá sí AC nínú mọ́tò, a lè gbé síta láti fi ṣiṣẹ́.
Okay. Oh, okay.
Tó.
We've heard. I mean, I'm sure that.
Ṣé wo gbogbo kọ́ ẹ jọ abẹ ìjọba kíjọba, please
Okay.
Ẹ ṣeun,
Okay.
let the government intervene, please.
ẹ ṣeun gan sir.
Okay. Okay. Thank you very much.
Ọ̀dà, ẹ ṣeun gan, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, adúpẹ́.
Okay.
Ọlágbára, ẹ jẹ́ àdókè lọ́hùn ká sí ìmọ̀ ìwé.
Yeah, I'm sure you've heard of all of their complaints. But we'll just go on a quick break, and when we come back, you treat all of your complaints as they have put it out there to you. You're still listening to Jubilee 99.7 FM Lagos. This is the No Holds Barred conversation on Jubilee 99.7 FM Lagos. We'll go on a quick break, and we'll be right back.
At one, at one. My way, my way. I pray for blessings, my way. Come my way. My way, highway. 247 on highway, on highway. I carry passenger from Lekki go Ikoyi. Na 2,000 naira the thing dey show. From Abraham Adesanya go Ikate. Na 2,000 naira the thing dey show. Enter for traffic, Lagos go show you. Ọlọ́pàá hold you, LASTMA go calm you. Agbero block you. Owó ṣàkọọ́lẹ̀ for one way. Mechanics scam you. Owó wọn wá lè tẹ̀lé pa. Uber jọ, Uber jọ. Má ṣàwọ́ mi ní ìṣàkúṣà. Ó ti jọ, ó ti jọ. Má ṣàwọ́ mi ní ìṣàkúṣà. My way, my way. I pray for blessings, my way. Come my way. Highway, highway. 247 on highway, on highway. Na person I be, na person I be. Who I sabi, who I sabi. Na wetin be this, na wetin be this. As man dey work, baboon dey chop. My way, my way. I pray for blessings, my way. Come my way. Highway, highway. 247 on highway, on highway. Uber jọ, Uber jọ. Má ṣàwọ́ mi ní ìṣàkúṣà. Bó ti jọ, bó ti jọ. Má ṣàwọ́ mi ní ìṣàkúṣà. My way, my way. I pray for blessings, my way. Come my way. Highway, highway. 247 on highway, on highway.
Radio that keeps you updated with happenings across Nigeria, Africa, and the globe.
This is your radio.
Your station. Jubilee 99.7 FM Lagos. We bring it to you because you love it.
Agụ adịghị eli agụ. Ọ bụ mụ ka nwata a na-ebu ọlụ kọza pulapin moto m ji asa ọnụ. Ọbasa maka ịga ada agụ agụ agụtọ ka maka nwoke ada ezo ọnụ. Echibe maka isi m na-enwu ọkụ fast life mana nwoke ada ebu ọnụ. Anyị n'abalị bụ oge anyị ji agba ọgwụ. Yeah, Pino onye highway.
Bi na onye highway.
KY is a highway.
KY is a highway.
Ụmụaka highway.
Ụmụaka highway.
Nwa Shalom na highway.
Shalom na highway.
Ha, ọwa m na highway.
Ọwa m na highway.
Chụbịa na highway.
Chụbịa na highway.
Men chọba okporo abanye highway.
Kwere abanye highway.
No con dey whine me.
No con dey whine me.
Che kpaka kpakakpa kpaka kpakakpa kpakpa kpakakpa ọ dị ya kpakakpa kpaka kpakakpa kpaka kpakakpa kpakpa kpakakpa ọ dị ya kpakakpa.
Ị na-agba speed. Ọwe gị. Onye highway. Ọwe gị. Ị na-apịa ọkụ. Bịaba ọkụ, ọwe gị. Onye highway. Ọwe gị.
Bute ife ihe ọkwa ime mme onye ọbụla ji akụkọ bịa si awa akpa ife ide fụnụ nwa gị nọ nkọmpe eze gị na streeti no kọmpe reason na the keep am 100 mana itinyelu m anyị taa kọnkre.
Pụta ife ihe. Ọkwa ime mme.
Fino onye highway.
Bi na onye highway.
KY is a highway.
KY is a highway.
Ụmụaka highway.
Ụmụaka highway.
Nwa Shalom na highway.
Shalom na highway.
Ha, ọwa m na highway.
Ọwa m na highway.
Chụbịa na highway.
Chụbịa na highway.
Men chọba okporo abanye highway.
Kwere abanye highway.
Deba nje waime.
Deba nje highway.
Che kpaka kpakakpa kpaka kpakakpa kpakpa kpakakpa ọ dị ya kpakakpa kpaka kpakakpa kpaka kpakakpa kpakpa kpakakpa ọ dị ya kpakakpa.
Ị na-agba speed. Ọwe gị. Onye highway. Ọwe gị. Ị na-apịa ọkụ. Bịaba ọkụ, bịaba ọwe gị. Onye highway.
DJ KY.
Yo, ada amaka o, ada kpamkpa, one money talk, ada pamba, asị na ọbịa late ọ na-awa awa, maka Chukwu ifulu nwa gị nọ nkọmpe, Toyota na Porsche no kompe, reason na the keep am 100, maka olu na omume ihe ọzọ mbe.
Ada amaka o. Ada kpamkpa.
Che agụ adịghị eli agụ, ọ bụ mụ ka nwata a na-ebu ọlụ, kọza pulapin moto m ji asa ọnụ, ọbasa maka ịga ada agụ agụ, agụtọ ka maka nwoke ada ezo ọnụ, echibe maka isi m na-enwu ọkụ.
I know they move that way. Don't make me move that way. Me, I know one sleep for highway. For you cross guys, look at your sideways. Me, I know come Lagos for child's play. So I say them define me. For the long time I've been silent. I dey run am, I be styling, but they think say I'm in hiding, 'cause they don't know how to find me. I be on no Zumba, by the way. I be on no Zumba, by the way. I be on no Zumba, by the way. I be on no
Reekado Banks with Ozumba Mbadiwe there. Well, it actually connects as we have in the studio the Amalgamated Union of App-Based Transport Workers, members of the union here with us at Jubilee 99.7 FM Lagos. It's been a wonderful ride since it started 1 o'clock. Right about now, it's 44 minutes past the hour of 1 o'clock. And we've been trying to find out what the union is all about. And of course, the members of the union are doing justice to some of the questions that has been asked.